Still on justice for Mohbad, my people, another update don shigbegbe from Panti o. Matters arising. I no wan take much of una time o. Make una gather, make we follow watch this one together o. Make una come hear another one again. Still on justice for Mohbad. We are heading somewhere. There's no two ways about it. And Mohbad must definitely get justice by the special grace of God. Make we gather, guys, make we watch am as e dey hot. But before then, I still remember una humble girl Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
P olórí Pàǹtí.
Lẹ́yìn ẹ̀ náà transfer.
Ẹ olórí Pàǹtí ẹ, but ẹ ó ti communicate pẹ̀lú mi, ṣé n get àwọn gbèsè tí máa gbé, so ẹ fọkànbalẹ̀, kò yé yín, bàbá.
Ọ̀yà, kí lọ update tó wà ń ta? Kí lọ update ẹ fẹ́ fún wọn?
Ẹ, ara update náà lẹ ti béèrè yẹn, ó ti yẹn ẹlẹ́ẹ̀kejì bẹ̀. We are
Mr. Yomi, a máa kàn advice yín ni pé ẹ keep focus.
update yẹn gba Tí bá fi lè sọ, mo ti bà nǹkan jẹ́ nìyẹn, so we are making progress.
Alright, ẹ kàn keep focus, ẹ keep focus, ó ti yé yín.
Kí lẹ wí? So
Ọlọ́run á support yín lágbára Ọlọ́run, Ọlọ́run á lẹ́yìn, ẹ keep focus.
Mo kí ẹ and keep focus. The other update tó wà ní pé sọ̀rọ̀ pé ẹ ká ṣe concert ní ìjọta ṣe rally yẹn, ṣó ti yẹn? So ń sìn on the 10 àti lọ sanwó sí airport hotel. So it's gonna be symposium and human rights summit, and it's part of legitimate pressure tí a láti put up, pàápàá ní stage tó jẹ́ pé ó dàbí pé wọ́n ti kú wàzó. So the new set of people tó wà ní kínní, they are going to be facing it head on, and we're going to be getting the word out there. So it's confirmed, Airport Hotel on the 10th of April la máa ṣe human rights summit and symposium in honour of Mohbad. So the other one tó ní ṣe pẹ̀lú bó ṣe ń lọ yìí, ó ti yé yín, àwọn gbọ́dọ̀ mọ bó ṣe ń lọ according to what we were told. So the DCP tó kúrò mẹ́yìn, he has given me all, ó ti fún mi ní
guideline.
And then lábẹ́ bó ti lè, ó ti yé yín, mi ì fẹ́ sọ àwọn ìtókù yẹn, so ó ti yé yín, but I can tell you personally tá a bá ti ṣe tán. Ó ti yé yín, bàbá, màá sọ fún yín personally tá a bá ti kúrò lórí show.
Alright.
Ẹ̀yin àti mọ̀mí jókè rẹ̀.
Alright.
Alright, bàbá.
I like ẹ̀ báyẹn.
Okay.
I like ẹ̀ báyẹn. Yeah.
Ìyanu wúrà, ọyẹ sọ̀rọ̀. Ẹ ṣe rí.
Mo kà ní.
Ẹ wo bí ìjọ kan máa wá ààyè nínú ààyè. Tẹ́tẹ́ bá gbọ́ fún interview tí Wùnmí ṣe pẹ̀lú kí lórúkọ ẹ̀ yìí, pẹ̀lú
Ṣé Ṣúdè ọ̀tọ̀ yẹ pẹ̀lú Ṣúdè àbí?
pẹ̀lú Kí ló kọ tẹlifíṣàn yìí náà?
Ṣé TVC?
TVC kọ́.
Àbí BBC?
TVC kọ́.
BBC.
BBC kọ́.
Arise.
Arise.
Arise, okay.
Ìjọ tẹ́ ẹ bá mo ti download, mo ní full video yẹn lọ́wọ́. Tẹ́ ẹ bá gbọ́ full video yẹn, ẹ rí nǹkan mú, ẹ rí àwọn ibi tí Wùnmí ti nail bàbá níbẹ̀ yẹn, ó pọ̀ gan bàjẹ́ bàjẹ́. Tẹ́ ẹ bá gbọ́, tẹ́ ẹ bá ń gbọ́ kélekèle, ẹ ní rí point yẹn mú bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ díẹ̀díẹ̀, tẹ́ ń gbọ́, tẹ́ gbọ́ full video yẹn papọ̀ lẹ́ẹ̀kan náà, point wà ń bẹ̀. Wàláì bàbá, point wà ń bẹ̀ tó bá pẹ́ lè pa mí.
Nígbà tó lè rí tó wà lórí YouTube àbí?
Ẹ ọmọ yẹn ti parọ́ jù, ọmọ yẹn pa.
Ṣó wà lórí YouTube?
Ó wà lórí YouTube.
Ó wà lórí.
Ẹ, nǹkan tí mo ṣe ń fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ ẹ̀ nìyẹn, irọ́ ti pọ̀ jù and ṣé ẹ gbọ́dọ̀ mi?
Irọ́ ti pọ̀ jù.
Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, nítorí pé orí títì làá wà, gbogbo àwọn taxis eléyìí, gbogbo àwọn nǹkan tí èmi mọ reason tó fi ṣe, so mo dẹ̀ mọ nǹkan tó ń tà láti derive and whatever tó bá san gbogbo bẹ̀ yẹn kò wúlò fún anything, ó kàn máa dáyẹ̀yà rẹ̀ sílẹ̀ ni. Tó bá ti tó time, gbogbo ohun tó sọ bẹ̀ yẹn kó wá sọ fọlọ́pàá.
Ẹ rí tó máa padà ṣẹlẹ̀. Tó ti yé yín? So online, wọ́n lè máa jábọ́ ńbẹ̀ yẹn. Ẹ ti understand?
Wọ́n ẹ̀ ń parọ́ o. Ẹ bẹ̀ tí kí ló ń jọ́ làwọn tí bá tún béèrè náà sí náà.
Ẹ
Ẹ lè answer fún mi. Ibìkan ó yẹ káwọn ọlọ́pàá ti bá wa dá sọ́rọ̀ yìí. Mi ò lè wait kí n dé part ibi tí àwọn ọlọ́pàá tó máa ti involve. Mi ò lè wait kí n dé part yẹn. Ó yẹ káwọn ọlọ́pàá ti bá wa dá sọ́rọ̀ yìí.
Ó máa ẹ very shortly, very shortly. Ó ti yé yín? Àwọn nǹkan tí máa ṣàlàyé fún yín, máa ẹ tẹ́ bá ti ṣetán lórí show, máa fi hàn yín, so ẹ lè mọ, ẹ rí fúnra yín. Kò ṣe pàtàkì gbọ́dọ̀ sọ online. Ẹ ti understand?
Yeah. Alright, jẹ́ kí n play kíní ṣé ẹ ní kí n play ni?
Ẹ rí pé ẹ mọ̀ pé gbogbo ní offline yìí. Kí lẹ fẹ́ play?
Kí ni interview yẹn ni? Interview yẹn gùn.
Ṣé kó tó bá tí ó bá gùn ju o lè wo later o. Kélekèle mo kàn wo díẹ̀ kan tó involve orúkọ mi ni mo
Interview tí mo gé kú.
Mi ò ń wo gbogbo àwọn irọ́ burúkú bẹ́ẹ̀ yẹn. Ọgbọ́n àwọn tó bá fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ tó ń sọ kiri. Ẹ lè play, ẹ lè play. Ẹ tó bá ti táwọn yẹn lọ́rùn, ẹ bèrè lọ́wọ́ àwọn followers yìí tó bá láwọn láì.
Ẹ̀yin fans mi, ṣe fẹ́ gbọ́? Ṣé ká play ẹ̀? Ọ̀yá ìyá mọ́mí bírì ni ẹ sọ̀rọ̀, ṣe wà mà.
Hello, bọ́dá Láti.
Olórí ẹbí.
Ìyá ni wúrà.
Ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo àwọn èèyàn, àwọn panelists àtàwọn commenter. Justice for Mohbad. Bọ́dá Láti, mo kà ní kí n gòkè kí n kí yín ni. Ṣe é rí ẹ jẹ́ focus.
Ó rí tí mo sọ pé àkínrí ẹ lókè tó gùnkè lónìí, mo ti jẹ yín.
Èmi kà ní kí n wá kí yín ni. Ẹ mọ̀, ẹ jẹ́ á focus, ká máa lọ ibi táwa ń lọ. Ẹ má ẹ gbogbo àwọn distraction ní gbogbo àwọn nǹkan tẹ́ rí lánàá, tẹ́ lọ gorí panelist tí wọ́n ń ṣe bí wèrè, àwọn tí wọ́n ń domi bí àwọn pátá pupa. Ẹ má ẹ tẹ̀ má wò bẹ̀ rárá. Ibi táwa ń lọ ni ká máa lọ. Ẹ gbọ́, bọ́dá Yọ̀mí, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Gbogbo èpè tí wọ́n ṣẹ́ ẹ bẹ́ẹ̀ Justice ló jẹ àwa lógún.
Àmì.
Èmi ò yí sáré Èkó bọ̀. Bí wọ́n ṣe pa ọmọ yẹn, òun ló máa ń pa èmi lẹ́kún ní pé no, èèyàn ò gbọ́dọ̀ pa èèyàn bíi chicken. Mohbad ṣe chicken, ẹ mọ̀, èèyàn ló bí bọ̀. Bí wọ́n ṣe pàgbà yẹn kò make sense. Àwọn 15 tó wà nínú ilé, blood brother, àwọn dàrósà gbogbo, kò séèyàn kan tó lè jáde láti ọdún kan àbọ̀ kí wọ́n sọ pé nǹkan pàtó báyìí òun ló ṣe ọmọ yẹn. So sad and painful. Ẹ mọ̀, ẹ jẹ́ ká focus. Ṣé ẹ rí ẹpọn àdúrà tí bọ̀dá Yọ̀mí mú yẹn, òun ni kí wọ́n mú dání, kí wọ́n má jẹ́ ó jábọ́, kí wọ́n mú báyìí, òun ló máa fún wa ní justice. Ẹ gbọ́, bọ̀dá Láti, ẹ fi gbogbo àwọn eléyẹn lẹ̀ àti pé gbogbo wọn eré wọn lè pé ń lọ. Ǹgbà tẹ̀yìn ẹ̀ ṣe nǹkan èpè, nǹkan àdúrà lẹ́yìn ṣe. Àwa dẹ̀ like yín from Cotonou. We love you and we will always love you. Bọ̀dá Yọ̀mí, Ọlọ́run á fún yín lágbára. Ẹ wọ ẹ̀yìn yín. Ẹ má trust nobody, no, trust nobody in this justice for Mohbad. Bọ̀dá Yọ̀mí, ẹ ní good heart. Bẹ́yìn ṣe ń rò kọ́ làwọn ń rò. Àwọn ń ro ibi, ẹ̀yin dẹ̀ ń rò ní pé kó dáa, but àwọn ò fẹ́ yẹn. Wọ́n fẹ́ máa ṣe distraction, wọn ò jẹ́ kẹ́ ẹ focus. Wọ́n dẹ̀ fẹ́ léèyàn kó lórí Black Apple. Gbogbo wa la ní Black Apple, èèyàn kan ò lè léèyàn kó lórí ẹ̀. Ẹ gbọ́, òun ni mo ní kí n sáré sọ. Bọ̀dá Yọ̀mí, bọ̀dá Lọ́tí, we love you and we always love you. Justice for Mohbad, justice for all. Ẹ ṣé gan, bàbá mi.
Ẹ ṣé gan, ìyá ni wúrà.
Ẹ ṣé gan, Ìyá ni wúrà, thank you so much. Please, everybody, let's power tap. Please, Mr. Yomi, mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan sà. Mo fẹ́ bẹ̀ yín ní ẹ̀bẹ̀ kan. Mo fẹ́ kẹ́ clear hair lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n sọ wípé ẹni wípé bàbá wà nínú ilé ní ọjọ́ tí ọmọ ẹ̀ kú, tó dẹ̀ jẹ́ wípé irọ́ ló pọ̀ níbẹ̀. Torí nǹkan kan ṣẹlẹ̀ sà, lẹ́yìn tí mo wá sọ fún yín ní ọ̀dọ̀ yín wípé bàbá love you and he embrace you, wípé ẹ fi Yọ̀mí lẹ̀, mo fẹ́ràn Yọ̀mí pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, tínú tiyín náà dẹ̀ dùn tẹ̀dẹ̀ embrace bàbá, tínú yín náà dẹ̀ dùn tẹ̀dẹ̀ embrace bàbá padà. Èèyàn kan wá padà lọ sórí live bàbá, ó ń láti lọ sọ fún bàbá wípé, "Ah, Yọ̀mí ṣe báyìí, Yọ̀mí ṣe báyìí, Yọ̀mí sọ wípé ẹ̀yin náà wà nínú ilé lọ́jọ́ tó pa ọmọ bàbá." Àwọn èèyàn ṣáà sọ̀rọ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀ tán tiẹ̀ já bọ́lẹ̀, àtòun àti Mr. Gurezi. But lẹ́yìn yẹn, wọ́n tún ti kóra wọn jọ, Wọ́n ti lọ ń ṣe meeting lórí ẹ̀, wọ́n ti ń ṣe live lórí ẹ̀. But fúnra yín sà, ó máa wù mí tí ẹ bá lè clear ọ̀rọ̀ yẹn lójú gbogbo àwọn tó ń wò yín báyìí sà, inú mi á dùn sà. Thank you, sir.
Ìgbà yẹn tó ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ àná sẹ́ni nìyẹn sà, ọ̀rọ̀ àná sẹ́ni ni.
Onílé, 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 onílé.
Wà pẹ̀lú yín sà, mo ń gbọ́ yín sà.
Ṣé ó ṣé ó máa wà ókè kí n play audio tí Yomi ti sọ̀rọ̀ lánàá, kí n play ẹ̀ fún wọn, kí Yomi wá sọ̀rọ̀ lé lórí? Ṣó máa wà ókè bẹ́ẹ̀, àbí o fẹ́ kí Yomi sọ̀rọ̀ straight?
No, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí Mr. Yomi sọ̀rọ̀ straight.
No.
Ẹ bá jẹ́ kí wọ́n play kinní yẹn.
Ẹ bá jẹ́ kó play Ẹ bá jẹ́ kó play
Ẹ bá jẹ́ kán play ẹ̀.
So that Yomi á wá sọ̀rọ̀ lé lórí, because èmi wà ní live stream yẹn lánàá.
Okay.
Okay, No wahala.
Okay, thank you.
So that Adama can go next.
Mr. Yomi, ẹbí ló mọ̀ pé mẹ́ta. You be my person. I dey tell you now, I dey beg you now. I'm not giving you instruction. Mo ti bẹ̀bẹ̀ yín náà several times and I will beg again, again like this. Yeah? The only way, the only weapon they will hold against you if it's about that man, forget he lost his son. Any other thing, don't worry. God is the only one that would reward you for all the good things you are doing. Not human being, not myself, not Lady Ebony. Ọlọ́run ló máa ṣe
Before you go for Lagata, Lagata.
No, let me land now.
Let me quickly interject you on that one.
I am just Oh.
Hold on, hold on, hold on. In the course of this investigation, and fight, I'm not fighting social media. In the course of this one, hold on.
I never said you are fighting social media. I didn't say that.
If I notice that the evidence or the case is tilting towards him, I'm not ready to hear any story.
He has said, Mr. Yomi, hold on, hold on.
My brother, Wait now.
Before you come, hold on, hold on, hold on, hold on, hold on.
Listen.
Let me correct one thing there.
Listen to what I want to tell you.
Baba Mohbad said, if he knows anything.
Hello, Lagata.
Ẹ jọ̀ọ́, ẹ dúró, ẹ dúró.
Okay, can we round up, please?
Mi ò gbọ́ sọ́sọ́ ìwé ni.
Let me round up. Let me round up.
You have said it. Let Yomi hold on.
Let me round up. Let me round up. Let me round up.
Let Yomi come in. Yomi wants to say something briefly, I guess.
Mr.
Hold on.
Aloba have said that.
Let Yomi hold on, please, Let him quickly say the point he wants to say so you understand.
Hold on, Lagata. Hold on.
And we move on.
Because as it is now, As it is now, the only person, the only angle tí wọ́n ti ń block video evidence, whether anybody likes it or not, is from Baba Mohbad's angle.
Just round up.
And that is the plain truth now. And he's done nothing about it. As a matter of fact, èpè, distraction, èébú ni mo rí from that angle. And the reason is because at the end of the day, don't forget he was also there on that day. On that day, tí wọ́n sọ pé Mohbad kú yẹn, he was there.
Ṣé ẹ ti gbọ́? On that day tí wọ́n sọ pé Mohbad kú, he was there. Ṣé bàbá ò sí ń bẹ̀ ni? Ṣé bàbá náà confirm fúnra ẹ̀?
On that day, bàbá lọ síbẹ̀ tán lọ, wọ́n lọ bókò
Ó lóun wà ń bẹ̀.
On that day, on that day ló
mọ́ wọn, wọ́n lọ bẹ̀ now, he was there.
Ó lọ bẹ̀. Yomi máa sọ̀rọ̀ fúnra ẹ̀. Nǹkan tó wá twist nìyẹn.
Ọ̀rá, hold on, Andy. Mr. Yomi.
Ẹ ṣá. Kí lẹ wí?
Wá club.
Ah, bàbá, mo wà lórí ìrìn ni. Wàhálà justice for Mohbad mo bá kiri, mo ṣe kúrò zone 2 ní báyìí.
Ṣé bá ti sọ nípa zone 2?
Ẹ mo gbọ́ yín.
Kí ni tán play yẹn? Kí lẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ kí ni tán play yẹn?
Ẹ́ Ah, bàbá mi, ẹ wo, the point is this: àṣìwé ò tá sí gbọ́. Ṣé ń gbọ́rọ̀ mi? Ntí tẹ̀mí tí ẹ̀ ń tọ́ láti ṣàlàyé fún wọn, ọ̀rọ̀ lásán débẹ̀. Ìjọ tí Mohbad kú, Baba Mohbad was in the house. Ṣé ń get me? He does. I never said he was there when he died. Baba Mohbad wọ ó lọ léyìn, òun ló gbé òkú ọmọ ẹ̀ kúrò. Àti ẹ̀kọ́ sọ̀rọ̀ gbábẹ́ ní àwọn onípátá pupa, wọ́n dẹ̀ hé, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń twist ẹ̀ wípé ah, ṣé ọ̀rọ̀ wíyá tó bá yẹ pé mo ní evidence pé bàbá wà bẹ́ẹ̀ ń ta máa sọ lélẹ́yìí ni. But bàbá mi ń tó wà wájú tẹ̀, I have bigger fish to fry. Kò ń ṣe gbogbo ẹ ṣáàjà àwọn èèyàn ò ní kọ̀ọ̀kan tó fẹ́ ṣe. Bó bá wúkọ́, wá ní ẹ̀mẹ́ta ló yẹ kó wúkọ́, tó bá wú lẹ́ẹ̀mejì, Wọ́n á tan kámẹ́rà, wọ́n máa bẹ̀rẹ̀ sí fẹjú fẹ́ mú lórí yẹn. Ṣé yẹn ni wọ́n máa ṣe kiri nígbà táwọn rí àwọn suspect tó wà mẹ́ káàkiri, táwọn wá nǹkan gidi tá a máa fi get justice for ọmọlọ́mọ kó kúrò ní sáré? So they were just trying to create unnecessary rancor tí ó exist. À ń sọ̀rọ̀ pé okay o, as an NGO, any investigation tó bá lọ, anything tó bá traverse by anybody is what we're going to look into. A lè wà selective, and that whatever the case may be, tàbá ní ká má sọ̀rọ̀ lọ bá bàbá Mohbad, bàbá Mohbad wà nílé yẹn jọ yẹn náà. Níjọ́ tí Mohbad kú, he was in that house to pick his son. So whatever the case may be, ọ̀rọ̀ lè kọ̀rọ̀. Mo ní even suspended gan tí yóò sí mbẹ̀, tó náà wò sí mbẹ̀ jọ tí nǹkan ṣẹlẹ̀.
Nǹkan tó fẹ́ kàn ẹ clarify gangan lẹ ti sọ yẹn. Ẹ̀yin náà ẹ tún sọ náà wípé ẹni bàbá wà níbẹ̀ níjọ́ tí Mohbad kú lẹ mean, kì í ṣe pé níjọ́ tó.
Wọ́n mọ̀ bàbá mi, ọmọ tempo tírú èmi bá sọ pé bàbá wà ń bẹ̀ jọ tí Mohbad kú, gbàtúgbà tí Mohbad kú, when Mohbad pa ìgangan, wọ́n mọ̀ pé level tẹ́mi máa fi gbé máa yàtọ̀. Ṣé ǹgẹ́ ìkọ́ mò ń sọ? But they are just trying to twist things to create unnecessary, and that is not what this advocacy needs, because gbogbo àwọn yẹn kó kúrò ní pátákópa, ó ti ń di yánpọnyánrin. Èmi ò sílẹ̀ fún gbogbo àwọn ẹjọ́ ó dómi kò dómi dáadáa, ó ṣọwọ́ kan ṣe kò yẹ ẹ̀mẹ́ta ló yẹ kó ṣe. Kí ló kọ́ mi pẹ̀lú yẹn tó kọ́ ẹni tó bá fẹ́yàn tó kọ́ ọ̀bá lé òde lọ fẹjọ́ sùn pásítọ̀ àbíkẹ́ lọ́ra ẹgbẹ́ náwó ọ̀rọ̀ fún? Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo àwọn ẹjọ́ yẹn? So anybody tó bá ń tẹ̀lé gbogbo àwọn orú ọ̀rọ̀ yẹn, ó yẹ kó mọ̀ pé àhesọ lásán ni. So bàbá mi, nǹkan tó wà wájú àwa kọjá gbogbo yẹn náà. Ó ti yẹ yín. Ṣé bàbá ta ló gbókùú kúrò nílé yẹn? Ọmọ pé ohun tá à ń tọ́ láti sọ nìyẹn. Mi ò ṣì sọ bó o dey accuse baba of anything. I'm only saying he was there in that day, so it's his period and that's on period. Kò ń ṣèjọ́ kẹta tí Mohbad kú ní bàbá ṣe lọ lé. He was there on that day. Bàbá dẹ̀ ló gbókùú kúrò. Mo dẹ̀ ti sọ ti pẹ́ rí gan pé kámẹ́rà even neighbor pàápàá gan, ó capture gbà tí bàbá tọpa ambulance dé, bó ṣe múdi wọnú inú ilé Mohbad tó gbókùú jáde lálẹ́. So gbogbo yẹn ní gbogbo ohun tí a ti sọ tẹ́lẹ̀, but ìyẹn tẹ̀kọ́ là ń sọ níjẹta yẹn, ọ̀tọ̀ ni táwa kò sọ pẹ̀lú làgàtà. A kò sọ̀rọ̀ kọjá ń bẹ̀ ni pé everybody tó bá wà nílé yẹn, things could change, story can change. So kò ń ṣe mi ò tiẹ̀ mean any harm, but irú àwọn onídọ̀tí bẹ́ẹ̀ yẹn, mi ò fẹ́ fún wọn l'audience jàre. Ó ti yẹ yín. Wọ́n bá ti rí opportunity pé ọ̀rọ̀ actor kan tó kọ́ àwọn máa ṣe kínní, wọ́n kàn sáré máa fẹjú fẹgẹ̀ mọ́lé lórí. Wọn ò ní kúrò bí tó wà, wọn ò ṣí kámẹ́rà, bóyá ẹni tó yẹ pé wọ́n fi fóònù tọ́jú ẹ̀ láàárọ̀ ní téèyàn mọ̀.
Nǹkan tẹ́yìn mìíràn ni pé ìjọ tí Mohbad kú tán pé bàbá ló wá gbókùú kó bẹ̀lẹ̀ mí.
Ẹ bàbá dé, bàbá wà nílé yẹn jọ yẹn, bàbá wà nílé yẹn, ó délé yẹn jọ yẹn náà. Kò tí yẹn. According to what we have now, 12 ní 12, on the 12 bàbá was there. Ọ̀rọ̀ tí ẹ̀ là sọ débẹ̀, tẹ́ bá wọ̀ ọ̀rọ̀ tá a sọ débẹ̀, ẹ̀ rí pé kò ń ṣe ọ̀rọ̀ accusation pé ìjọ tí wọ́n gbé òkú kúrò létọ́ nígbà Mohbad kú, bàbá was there, ìyá Mohbad was there.
Ṣé ẹ mọ̀ pé ẹnu wa ló ń ṣọ́ǹsìn ni?
Balati.
Kọ́ dúró sí etí.
Mr. Yomi.
Kọ́ dúró sórí ahọ́n mi, wàhálà tí wọ́n ní.
Mr. Yomi, we don't need to drag this thing further. Ẹ ti explain.
Mo ń gbọ́ yín.
You understand? Ẹ má jẹ́ drag ẹ̀ further mọ́. Bàbá was there.
Ó yé mi.
Bàbá confirmed pé àwọn làwọn gbé òkú lọ mortuary pẹ̀lú àwọn kan. Ṣe understand? So bàbá gan ò sọ pé bàbá ò dẹ̀ rán wọn ní nǹkan tó ń ṣe. Wọ́n kàn twist ẹ̀ ní. So ẹ má ẹ̀ ní ìdíkẹ́jẹ́ ká prolong matter yẹn mọ́. Ẹ má jẹ́ ká prolong matter yẹn.
Èmi ò tiẹ̀ prolong ẹ̀.
Ẹ ti clarify.
Olórí ẹbí ló béèrè lọ́wọ́ mi.
Ẹ olórí ẹbí, ẹ má tẹ̀ jẹ́ ká wọ́n ti clarify nǹkan tó mean. It didn't mean any harm, so let us let it just stay like that, ẹ jọ̀ọ́, so that we won't just be dragging this thing, ẹ jọ̀ọ́.
Hello.
Ẹ káàárọ̀ gbogbo ilé o. Good morning, good afternoon, everybody. Good afternoon.
Mr. Yomi, Mute. Mr.
Ẹ jẹ́ kí n sáré sọ nǹkan tó ṣe sáré ṣẹlẹ̀ ńsìnsìnsìnsìn.
Yomi, mute pẹ̀lú kọ́
A wà lórí Àdùkẹ́ Queen alájà ìyá Spending, ó wá so ṣáà ń sọ̀rọ̀. I was trying to point out some inconsistency bọ́n ṣe máa handle ẹ̀. Ó wá ní ẹ wọ́n ń gba owó lórí platform mi fún Spending. Mo rò pé ah, bó la já sí lórí platform mi. Ó ní ẹ òun gbọ́n sọ́pọ̀ ń gbowó lórí platform mi fún Spending. Ah, ah. You know what I said? I think I said that Oyinbo, English is nobody's mate yo. I said that we are collecting money for a media spree for Yomi. Media spree. Media call lọ from one media house to one media house to one media house to one media house. Ó dà pé spree yẹn, ó dà pé ó dún bíi spending létí wọn. So Wọ́n bínú sí wọn rárá ni. Òyìnbó is nobody's mate. Wọ́n pè torí I kept wondering pé ibo ni media house ṣe tọmọ spending media house. Wọ́n pè, oh, okay, that day I didn't say media house, I said media spree, SPREE. Wọ́n rí pé media spending ni mo sọ. Tábàdí bó ṣe ń ṣe, oh, wọ́n don't collect money for bó pé bó mo ti bá spending tán. So gbogbo wa, ẹ má jẹ́ ká fi ṣèbínú pé wọ́n sọ wípé bàbá wà ń bẹ̀, bàbá ò sí ń bẹ̀. It is the use of English language. Ẹ bá bínú, nǹkan tí mo kàn ní kí wọ́n á sọ nìyẹn.
Thank you.
Thank
Wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ complain fún àgbòyìnbó.
Ní mò ń gbowó lọ́wọ́.
Wọ́n lágbòyìnbó.
Prince, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má bínú sir. Bọ́dá Láti, I want to quickly talk about two things lórí bíbáyìí and I will beg you to permit me to talk, sir. Mi ì bu anybody, mo kàn fẹ́ clarify nǹkan kan ni sir. Torí mo mọ̀ wípé platform yìí is a big platform tí àti nígbà anybody láàyè láti wá bu anybody. So sir, mo fẹ́ sọ̀rọ̀ lórí ₦1 million kan tí ó wọ àkáǹtì yín nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ GoFundMe. Àyànfẹ́ ló dá ọ̀rọ̀ yẹn lẹ̀ ń bíbáyìí lọ́jọ́ yẹn, tó ní àwọn dẹ̀ fẹ́ gba 3 million jáde káwọn fi show wípé orí platform yìí bá bá ní. Ní ọjọ́ yẹn, owó kan wọlé sí àkáǹtì yín. Ẹ wá ṣojú bẹ́ẹ̀ ṣe máa ń ṣojú yẹn, ẹ wá wo owó yẹn, ẹ ṣojú bá ẹ ṣe ojú bákan bákan, ẹ ṣáà wò, ẹ wá ní à pé èlò lélẹ̀, pé ẹ wo 100,000 kan ti wọlé ń sìn yìí o, kí ló dé tí ìzírò ẹ̀yìn ẹ̀ wá pọ̀ báyìí? Ẹ kàn kúrò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn mọ́. Kó pẹ́ ní mọ́mí Erelú wá pè padà wípé ẹ wo nǹkan tí àwọn send yẹn dáadáa, wípé 1 million ni. Ẹsẹ̀kẹsẹ̀ kan dáhùn ẹ ní ẹ̀hẹ́ ẹ̀yin náà ń wò ó wípé glasses yẹn, wípé ẹ ṣáà ń wò bákan bákan, wípé owó tẹ sọ wípé 100,000 lẹ́ẹ̀kan, ₦1 million ni o. Ẹ sà, ọ̀rọ̀ yìí kò ju bí 2 minutes síra, in fact kò tó 2 minutes tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tí sáré clarify yẹ. That was last year, that was last year lọ́hùn lọ́hùn. Ẹ get, ẹ dẹ̀ clarify ọ̀rọ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀.
Àṣà àyànfẹ́ ló máa rán àṣà sọ̀rọ̀ yẹn because mo ti sọ̀rọ̀ ẹ náà lánàá.
Yes, sir.
Ó dà pé àkáǹtì bàbá ni wọ́n fi owó yẹn sí. Wọ́n send slip, wọ́n send slip sí mi.
No, ọ̀dọ̀ yín náà send ẹ̀ sí, ọ̀dọ̀ yín náà send ẹ̀ sí. Bẹ́ẹ̀ni, ẹ̀yin wá send ẹ̀ padà sí wọn.
Yeah. Wọ́n ṣe wá send ẹ̀ yẹn. Ok, ó ní kí báwo ló ṣe ni mo ṣe náà rán mi létí.
Then ẹ olórí
Exactly bẹ́ẹ̀ ṣe nájú sí wa.
Hold on, àdáfà.
Exactly, okay sir, okay sir.
Báwo ni?
Ọ̀rọ̀ owó tí 8070 ń sọ lánàá yẹn, ọjọ́ yẹn ni wọ́n ní kí wọ́n máa lọ sí each platform and all. So ọjọ́ yẹn ni wọ́n sọ pé ṣe àwọn pé a fẹ́ gba 3.5 million. So Erelu now send money to you. Ọjọ́ yẹn wọ glasses yẹn. So ẹ wá ń sọ pé 100,000 kan ti wọlé, probably bóyá ní kí àyànfẹ́ kọ sílẹ̀, something like that. Then Erelu now called. Wọ́n wá ní pé ah, wípé kẹ́ check owó yẹn dáadáa. So when you check, now said, ah, owó yìí 1 million ní owó yìí, òun pé kí everybody dúpẹ́ ní ọwọ́ wọn. I think you later wọ.
Ẹ no, nǹkan tó ṣẹlẹ̀ ń jọ ẹ ni pé béèrè ló ṣe pé wọlé náà wá ní.
Bọ́dá láti ọjọ́ yẹn mo wà ń bí ẹ kọ́kọ́ bóyá onílé ṣe ṣàlàyé yẹn ni ẹ kọ́kọ́ mọ̀ pé.
Ẹ ó dàn, ẹ ó dàn, ẹ ó dàn, máa jẹ́ kí Perry bá mi yanjú ẹ mọ̀ pé àwọn náà ń bá mi ṣe iṣu gbà ẹ.
So inú àkáǹtì bàbá Access Bank ni wọ́n san owó yẹn. In fact, gbogbo ó ta gbà lọ́jọ́ yẹn gọ̀ọ́sẹ̀ inú Access Bank bàbá la san sí náà.
Làásì ẹ̀ mo ṣáà mọ̀ pé ibi tá a tájẹ̀tì ń gbà yẹn nìyẹn.
Exactly.
So èmi dẹ̀ wọ́n wà lórí call lọ́dọ̀ mi ń jọ yẹn ni wọ́n sọ pé wo owó yẹn. Mo wá lọ wo owó yẹn, mo wá ní àwọn wá ní 1 million ni mo ní, ah, 1 million máa ní nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí n bá wá fẹ́ jí owó, tí n bá fẹ́ jí ó ṣe jàre màdìá, tí n bá fẹ́ jí owó, ṣé màá tún máa bá ẹni tó send owó argue? Torí bọ́yẹ send ẹ̀ tí wọ́n ní ṣe o ti rí, mo ní àmú ti rí 100,000 tẹ send, mo ní mo ti rí 100,000 tẹ send náà, wá nínú 100,000 kan pé 1 million ni òun, 1 million.
Owó yẹn ń jọ yẹn, bọ̀dá láti owó Erelú yẹn gan ló gbé sókè. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ pariwo, gbogbo abẹ́ sí ní ṣàdúrà fèrèlú, gbogbo abẹ́ sí ní ṣàdúrà fèrèlú lọ́jọ́ yẹn. Tẹ́bẹ̀ sí ní ṣí bó ṣe ń dé oyè gbá títí títí tó fi wọ target tẹ̀lé, tó fi wọ 2.7, tó fi ṣe ẹsẹ̀kẹsẹ̀ lẹ́dẹ̀ transfer ẹ̀. Ṣé wọ́n lẹ́ẹ̀jì ni?
Wọ́n ní mo fẹ́ jí owó yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé 100,000 ni mo
Wọ́n lè fẹ́ jí abára wọn ò yá bó lórí orí onílé ṣe ṣàlàyé yẹn ní ẹ̀rí 00 ẹ̀yẹn ẹ̀ pé à 00 orí owó yìí di àṣà 100,000 ló wọlé o. Erelu wa pè wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ pé 1 million naira ni a bá pariwo yé ní gbogbo abẹ́ sí ní ṣàdúrà tá à ń ṣàdúrà tá à ń ṣàdúrà tá à ń ṣàdúrà fún lórí ẹ fẹ́ jí àwọn alábòsí abanijẹ́.
Mummy Joseph, ẹ jọ̀ọ́, inú mi dùn pé wà á bí báyìí náà.
Ó sì kẹyọ kan sa o, ó sì kẹyọ kan sa o.
Mò ń bọ̀, mò ń bọ̀ wá sọ ọyọ kan tó kù, mò ń bọ̀. Ẹ ló bá sẹ́yìn.
Bóyá láti mo fẹ́ bá yín sọ̀rọ̀ bí ìfẹ́ jẹ́ kẹ́ gbé sí speaker.
Yá, mò ń gbọ́ yín.
O mo dẹ̀ fẹ́ kí bọ̀dà láti gbọ́ ẹyọ kan tó kù yẹn.
Ẹ jẹ́ kí n padà nà tí n bá ti yanjú bí tí n bá ti rò business sí mi.
Mo fẹ́ kàn gbọ́.
Ó máa distract mi.
Ṣé kí n sọ ẹyọ kan tó kù sà?
Ah, wẹ́lẹ̀ yọkan, wẹ́lẹ̀ yọkan.
Bẹ́ẹ̀ ni sà, ẹyọ kan yẹn náà ni ó dùn mí gan.
Ẹ jẹ́ kí n rán yín létí sà, bí ọ̀rọ̀ yẹn kan tẹ́ sọ́jọ́ yẹn ni pé owó yẹn, 1 million bẹ́ẹ̀ yẹn, ò wọnú account yìí rí, bẹ́ẹ̀ máa ń send ẹ̀ sí yàn ni instantly, ẹ̀ dẹ̀ declare fún wa. Bí mo bí tí 8070 olórí burúkú yẹn tó ti ní ìrìkúri tó ń sọ, ó dẹ̀ máa fẹnu kọ ni.
Ẹ má
No, ẹ má bóyá bí ẹjọ́.
Ẹ má bùyàn, no, no, no.
Ẹjọ́, we are just trying to clarify something. Ẹ má jẹ́ ká bú anybody, ẹjọ́.
Ṣé mo lè sọ ẹyọ kan tó kù sà?
Ó yá, sọ ẹyọ kan.
Now, mo fẹ́ take yín back memory lane sà.
Ó yá, sọ
Ọmọ mò ń jọlá, ẹ mute. Now, ǹjẹ́ ẹ rántí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mummy Yétí 70 wà lára àwọn panelist tó stand níbí báyìí tájọ máa ń ṣe dáadáa? Ǹjẹ́ ẹ lè rántí nǹkan tó fàjà tí mummy Yétí 70 ò fi tó fi di ẹni tí òun wá síbí mọ́? Ṣé mọ̀ pé ìjà bàbá lẹ̀ ń gbè? Mummy Yétí 70 ń sọ̀rọ̀ sí bàbá lọ́jọ́ tí ẹ já fóònù mọ́ wọn létí, tẹ sọ fún wọn pé no, ẹ má sọ̀rọ̀ sí bàbá, bí mo ṣe fẹ́ ṣe show mi ni mo ṣe ń sọ.
Onílé.
Ǹjẹ́ ẹ rántí dáadáa ṣá wípé ìjà Mummy, ìjà bàbá lẹ̀ ń gbè nígbà tí Yétí 70 ń sọ̀rọ̀ sí bàbá tó ń sọ̀rọ̀ sí wọn lójú sá?
Onílé. Onílé.
Andy, yes sir. Ah, okay, break the silence.
Kí ni mummy tẹ̀ fi síwájú ẹ̀?
Yes sir.
Yẹtí 70 ni Yẹtí 70 jẹ́ ẹ̀ mójú orí ẹ̀ ni ẹ̀ mọ̀ bóyá àbúrò yìí ni ẹ kàn ń pa mummy wèrè kan kiri. Mummy wo lẹ̀ wá kiri?
Let him speak, please. You don't need all that.
Yẹtí 70 ni Yẹtí 70 jẹ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
You don't need all that, please.
Mo ti sọ fún yín, ẹ wá.
Break the silence.
Onílé.
Bóyá ẹ̀ ní mummy.
Ẹ Yomi lórí Yomi,
No, don't do that here. No.
Ẹ ní láti wà very careful pẹ̀lú nǹkan tẹ́ nǹkan gbé dání.
Don't do that here.
Wọ́n fẹ́ bà nǹkan jẹ́, iná dẹ̀ fẹ́ tolerate nonsense.
Ah,
Ẹ ní láti wà very careful. Ẹ ní ìdí ẹ̀.
Olórí ẹgbẹ́, jẹ́ kó nílé sọ̀rọ̀.
Ẹ ní ìdí ẹ̀ rárá rárá rárá, Mr. Yomi.
Yes sir, but àwa náà mọ̀, a ti mọ̀ wípé platform yìí, wọ́n ń béèbú ń bẹ̀, àwa náà ò ní béèbú, but ẹni tó bá ti bú mi, wàláì máa fọwọ́ yín wọ̀ mí ní bú mi ní sọ pín, but máa lọ sọ̀rọ̀ ní tèmi náà ti lè sọ̀rọ̀.
Eléyìí ò ń ṣe èbú. Bẹ́ẹ̀ ṣe ń
Ẹ jẹ́ kó nílé sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó nílé yan ọjọ́ ẹjọ́, ẹ máa ń ta jẹ́ tẹ, jẹ́ kó nílé yanjú kan ká lè mú.
Olórí ẹbí, èmi wá kí yín ni o, èmi wá kí yín ni. Kẹ́ máa ṣe fàájì, kójú yín máa dán, ojú yín máa gbọ́ sí òun kẹ́ fi ṣe ibi tá à ń lọ ní ká máa wò. Mo wá kí yín ni.
Ṣé ẹ rántí dáadáa ọ̀rọ̀ tí mo
Ikọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn sì ni kẹ́ ya sọ fún Yomi, ibi tá à ń lọ ní ká ya face. Bàtà bá ti ń yàbàrẹ̀ mi gan máa wí, kò sí, kò make sense mọ́ náà.
Náà ti gbọ́, àti sọ lánàá lọ́dọ̀ wa pé kò sí anything distraction. Àfẹ́ wo ọ̀tún, àfẹ́ wo anywhere, pé ibi tá à ń lọ la fẹ́ wo. Àti sọ fún Yomi lánàá, gbogbo ẹ̀ ló ti gbọ́, but like ẹ lánàá yẹn, bó ṣe ṣe fún yín, ó dùn everybody o. Ká ní parọ́ ọ̀bọ̀ mi à ní tọ̀ yín o.
Ẹ má worry, ẹ má worry.
Àti gbàgbé ẹ̀, àti gbàgbé ẹ̀, gbogbo ẹ̀ ti lọ. Àwa gan ti make up mind wa, so we just need to be focused, that's it. Àfẹ́wọ̀ tó àfẹ́wò sí fìlà má wo bẹ̀ la fẹ́ dé, gèlè má wo bẹ̀ la fẹ́ wé. Kẹ máa ṣáìn, kójú yín máa dán, that is it. Mo kàn ní kí wọ́n á kí yín ni, ṣe ti gbọ́? Àkóǹgbẹ àkóǹgbẹ mi wá rẹ́yìn oṣù.
Ẹ ṣé gan ma, thank you very much. Hello.
Hello, lórí ẹbí, ẹ kú ètò.
Àwa ni.
Mummy bí ni ẹ̀rọ àmọ́.
Ẹ ṣé sà, ẹ ra sà.
Nígbà tí ẹ sì ní every year, ṣùgbọ́n nígbà tí bàbá Mohbad wà ní life lánàá, màmá ẹ stand fún yín, wọ́n jẹ́ mọ̀ pé àti ọ̀dọ̀ yín làwọn ti wá. Tó ẹ kí màmá yẹn dáadáa, Ọlọ́run á dá wọn mọ̀ sí.
Ẹ ṣé gan, mummy Bírí thank you very much.
fún ọmọ Ọlọ́run á dùn wọ́n ní.
Ṣé wàá rí, ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀, ṣe rí ẹ̀hún láti fẹ́ ẹ tí àlàbí bá onílé sọ̀rọ̀ dáadáa, kí olórí, kí onílé mọ platform tó máa lọ, kọ́ tí wọ́n bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, kọ́ máa nǹkan tó máa sọ, kọ́ máa defend ara yín ni, because àwọn èèyàn rò pé níwèé tó lórí onílé bá ti ń sọ̀rọ̀ pé speaker ló jẹ́ fún yín, pé ọ̀rọ̀ tẹ́ bá rán wọn náà máa ń sọ.
Ẹ ṣe gan. No, ẹ jẹ́ n clarify bẹ́ẹ̀. Onílé, fans lónílé jẹ́ sí mi, mi ò employ ẹ̀. Fans ló jẹ́ sí mi, mi ò kò bá mi ṣiṣẹ́, kò mi ò employ ẹ̀ sẹ́nu iṣẹ́.